Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kú lé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Ó kí yín o, ẹ kú rọ̀lẹ́, ẹ kú kó lè dáa, ara ò lè bí sálàáfíà lẹwà, àwọn ọmọ ńkọ́, aya ńkọ́, ọkọ yín ńkọ́ o, sálàáfíà làwọn dádì wà. Ẹ kú tọ́jú gbogbo wọn, ẹ kú kó ba lè dáa, ẹ kú ètò ìlú. Ẹ̀yin olóòótọ́, mo kí yín, ẹ kú ètò ìlú. Ẹ̀yin àṣèké, mo kí yín náà. Orlando kọrin, ó ní aṣòdìtọ́ ayé òjò òun lọ ṣèkà ìlú o, òṣìkà ìlú òjò òun lọ ṣòdìtọ́ ayé o. Orin ni o, ẹ̀yin tẹ́ ẹ bá understand, ẹ tètè mọ̀ sí pé orin ni. Ọlámilékan Abraham, God will continue to bless you. Mi ì tí ìwọlé, o ti dá like yẹn bò mí. Ọlọ́run àpọ́n ẹ lé ọ̀rà jùyà bá mi. Aṣòtítọ́ ayé òṣó, àwọn laṣòṣìkà ìlú o, òṣìkà ìlú o, àwọn laṣòtítọ́ ayé o. Pọ́nránrán ọ̀rọ̀ bọ̀rọ̀ ń bọ̀, má sọ̀rọ̀ lẹ́nu. Mo sọ fún yín, mo ní mo lọ́rọ̀ tí mo fẹ́ tún fún yín lẹ́nu. Ẹ wá jókòó, farabalẹ̀, ẹ pín program yìí dáadáa. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ mọ̀ yìí pé like yẹn, ẹ jẹ́ kó máa continue. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ní Facebook, ẹ bá mi máa share, ẹ máa pín, because tẹ́ ẹ bá share, tẹ́ ẹ bá pín, àṣírí ọ̀rọ̀ yìí tó fẹ́ tú kò ní débi tó yẹ kó dé. Ẹ mọ̀ pé tèmi ò bá ṣe findings mi, mi ì dédé sọ̀rọ̀. Tí gbogbo èèyàn bá rí ọ̀rọ̀ kan tán bá bẹ̀ sí ní gbé, tán pariwo, tán sọ báyìí ni tàbí tọ̀hún, mi ò ní bá wọn gbé. Màá fẹ́ mọ òkodoro tó wà nídìí ẹ̀, ṣé òótọ́ ni tàbí irọ́. So mo bẹ̀ yín, ẹ pín kí àwọn èèyàn wa má bàa bọ́ sínú sálángá, ká má bàa bọ́ sọ́wọ́. Mo bẹ̀ yín ni o, tó bá nífẹ̀ẹ́ ìran Yorùbá, wàá pín ètò yìí. So tó bá wà ní Facebook, máa bá mi pín, kó dẹ̀ máa fi comment síbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá máa kọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wò mí nínú YouTube, ẹ̀yin tèmi gángan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó ẹ ṣe mọ̀, ó yẹ kó ti yé yín. Tọ́lọ́run bá dẹ̀ fi sí ẹ lọ́kàn, bó ṣe fún àwọn kan lánàá, fún wa ní gift, àdúpẹ́ náà ni. We will just appreciate you. Ògbóni ajífewé dára bá mi, ògbó atọ́ yín o, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé o. Let's go straight to the point. Ẹ ṣé jàre, mo ti rọ́wọ́ yín. Ẹ̀yin YouTube, mo ti rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti ń yé mi. Ẹ̀yin Facebook náà, mo ti rọ́wọ́ yín o, ẹ ṣé o. Mo dẹ̀ rọ́wọ́ àwọn TikTok ti dé tipẹ́tipẹ́, àwọn wọ́n ti balẹ̀ bàgẹ̀bàgẹ̀ èèyàn lẹ́yìn.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ẹ jẹ́ ká kàn lu agbami ètò. Mo sọ fún yín, mo ní màá tú àṣírí ọ̀rọ̀ fún yín lénìí. Mo fẹ́ sọ àwọn àṣírí kan jáde fún yín. Tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní the other side tán wà lọ́dọ̀ Onítìrí, tóbi lórí màmá wọn Dúpẹ́, ọ̀rọ̀ tó máa ń tẹnumọ́ ni wípé Akíntóyè gbowó, olè l'Akíntóyè, olóṣèlú l'Akíntóyè. Ní tó tẹnumọ́ nìyẹn. Òun dẹ̀ ní àwọn mùmú unlimited tó ń tẹ̀lé òun làwọn náà gùn lé lórí. But thank God wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lójú wọn ti wá ń là, wọ́n ti rí òótọ́, àṣírí ti tú. Ìsúnkẹ ìlò, ìsúnkẹ ìlò, ọmọ lóye ìlò ìlò, ìsúnkẹ kẹkẹkẹkẹ, àṣírí ti tú. Ṣẹ́rí Yorùbá nation agbékalẹ̀ torí pé a fẹ́ bọ́ nínú ìgbèkùn ni, kì í ṣe pé agbékalẹ̀ ká bá lè wọnú ìgbèkùn. But èmi tẹnumọ́ ní gbogbo ìgbà, ìrìn àjò yẹn ìrìn àjò tó rọ̀fù ni, kò lè ṣe káwọn ìpèníjà kó má wáyé. Àwọn ìpèníjà, àwọn kòtò, àwọn gegele lára ẹ̀ làwọn eléyìí tá à ń kojú yìí, ṣùgbọ́n eléyìí lágbára, òun la ṣe gbọ́dọ̀ takò ẹ̀. Àṣírí mà ti tú. Mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lọ́wọ́ yín, gbogbo yín lẹ gbọ́ recently tí màmá yín Onítìrí sọ pé àwọn fẹ́ generate $1 million nítorí Yorùbá nation. Ẹ jọ̀ọ́, ẹ mo ń bi yín ni o, kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n fẹ́ fi $1 million yẹn tí wọ́n fẹ́ fi ṣe? Ẹ mọ ìdí tí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ ń claim wípé ẹ wà lọ́dọ̀ Akíntóyè, owó ló ń gbà, whereas majority ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ọ̀hún lẹ́ẹ̀dá ₦1 sọ́dọ̀ Akíntóyè. Ṣẹ́rí ẹ nínú yín tó ń accuse èmi wípé ẹ mo ti di media, ẹnìkan pè ní ó ní Ọmọlúkà, ẹ ti wá sọra yín di media Ìgbòho àti Akíntóyè. Good and fine, ẹ̀yin lẹ sọ mí di media Ìgbòho àti Akíntóyè, torí mo sọ fún yín clearly, the more tẹ bá continue tẹ ń ba àwọn ọmọkùnrin méjèèjì jẹ́, àwọn bàbá méjèèjì yẹn, tẹ bá continue àti bà wọ́n jẹ́, the more I will continue to love them, and that is the fact. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń ba Akíntóyè jẹ́, tẹ́ ń ba Ìgbòho lórúkọ jẹ́, ẹ̀ẹ́dá ₦1 sọ́dọ̀ wọn rí. Ọ̀pọ̀lọpọ̀ yín dá owó lóòótọ́, ṣùgbọ́n ibi tẹ́ ẹ dá sí, wọ́n sọ fún yín pé àwọn fẹ́ lò ó fún Akíntóyè ni tàbí wọ́n fẹ́ fi ṣe kankan ni. Ibi tẹ́ ẹ dá sí, etí lè fi gbọ́ ipe nítorí Akíntóyè tàbí nítorí Ìgbòho lè fi dá. Kò dọ́dọ̀ Ìgbòho, kò dẹ̀ dọ́dọ̀ Akíntóyè. Àwọn tó lè sọ ipe direct àwọn fún Akíntóyè ní owó nínú yín kò tó, bóyá ló tó 5% nínú 100. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀, ẹ lè dáwó Akíntóyè, owó ló ń gbà. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìdí tó ṣe wá ká mi lára ni pé most of gbogbo yín wọ̀nyí tẹ́ ẹ lákíntóyè ń gbowó, tẹ́ ẹ torí ẹ̀ fi ilẹ̀, tẹ́ wá kọjá sọ́dọ̀ Onítìrí, majority yín ẹ ti dá owó kọjá gégélé, ẹ ti dáwó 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 níbẹ̀, ẹ lẹ́rí dáfowó ṣe síbẹ̀, ojú yín ò là, ẹ sì kí orí bọ́bẹ̀. Ìkan fẹ́ sọ̀rọ̀, ó láàmú òtítọ́, ó láàṣọ òtítọ́, ó láàmú òtítọ́. Ọlọ́run kó gbogbo èṣù wí. Ó láàmú òtítọ́, ó láàṣọ òtítọ́. Òtítọ́ wo lẹ mọ̀ tẹ́ ẹ̀ sọ? Ṣáwọn alámọ̀ òtítọ́ tẹ́ àṣọ òtítọ́ rà bẹ́ẹ̀ yìí gan lẹ rí òtítọ́ tẹ́ ẹ̀ kí orí yín bọ̀ nùgbó. Ẹ gbọ́ àwọn tó ṣe prógrámù, èmi ti gbọ́, but ẹ mọ̀ mí, ẹnìkan ti sọ ọ̀rọ̀ yẹn fún mi wípé àwọn kan dá owó kan fún Onítìrí tí wọn ò mọ where about ẹ. Èmi ò ní dédé jáde kí n wá sọ torí pé kí ni mi ò gbọ́ sí, mi ò mọ̀ sí, mi ò dẹ̀ mọ̀ títọ́ ẹ̀ bóyá òótọ́ ni tàbí rọ́. Yorùbá nation lálàáfẹ́, orílẹ̀-èdè tó yẹ kó ní ìpìlẹ̀ títọ́, ìpìlẹ̀ rere, ìpìlẹ̀ òtítọ́. Nǹkan tó ṣe imú Nàìjíríà gangan kó má ṣe imú tiwa gangan again nínú orílẹ̀-èdè wa tuntun. A new nation With a solid and pure and sincere foundation ló yẹ ká gbé kalẹ̀. Paulie, God will bless you. Ọlọ́run á pọ́n yín lé. But afẹ́wítà ìwí, they started accusing Akintoye, accusing Ìgbòho, olè ni wọ́n, wọ́n gbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ṣùgbọ́n mò ń béèrè lọ́wọ́ yín, ọjọ́ tẹ́ ẹ ti wà lọ́dọ̀ màmá yín, ṣé ẹ̀ dáwó síbẹ̀? Èmi sì rí lára àwọn tó dáwó sọ́dọ̀ yín tá a sì sọ̀rọ̀ lánàá. Ìkànnì ìdí pè mí jọ́ náà, a ti ṣe díẹ̀. Ó lọ́mọlúkà, tó bá ti lé kúrò lẹ́yìn Ìgbòho àtàkíntóyè, màá kọ́kọ́ sọ yín pé kán bá mi deposit ₦1 million s'account ẹ̀, kó tiẹ̀ fi máa ṣe tó bá wù ẹ́. Owó tí ò fún mi nígbà tó rí mi pé mò ń rìn kiri, tí mò ń tọ̀ from one city to another, because you want to buy me, kí n kúrò lọ́dọ̀ Ìgbòho, kí n kúrò lọ́dọ̀ Akíntóyè, kí n máa bọ̀ lọ́dọ̀ yín, you want to give me ₦1 million. Ó wà láyé, ó wà láyé, ó ṣeéṣe kó rí fídíò yìí wà á mọ̀ pé òun ni mò ń sọ. So you want to do that for Ọmọlúkà, tí n bá lè fi wọ́n lẹ̀. This very person, ó dá ilé, wọ́n gba ilé lọ́wọ́ ẹ̀ o. Bó ṣe sọ mi wàá mọ̀ bóyá ó ti gba ilé ẹ̀ padà, tòró sọ fún mi pọ́n ti fún òun ní fọ́ọ̀mù tó ń fill tó fẹ́ fi gba ilé yẹn. Wọ́n gba odindi ilé lọ́wọ́ ẹ̀, wọ́n gba owó. He has, I mean, she has contributed more than ₦2 million. Ẹni tí mò ń sọ yìí sọ́dọ̀ Ìgbòho Onítìrí yín. The reason I am saying this is because majority yín lẹ́ẹ̀mọ́ kòtò tẹ́ ẹ jábọ́ sí. Ẹ mọ̀ kòtò tẹ́ ẹ jábọ́ sí. Ẹ̀yin Facebook, ẹ wá o. Facebook ẹ wá rárá. Ẹ wo bí TikTok àti YouTube bọ́n ṣe ń ṣe. Ẹ̀yin Facebook ò wá o, ẹ pín o. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ òtítọ́, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ jẹ́ sọ ọ́. Bíbélì dẹ̀ sọ yìí pé ìwọ lépa òtítọ́, mọ òtítọ́, sọ òtítọ́, kí òtítọ́ lè ṣe kí ni, kó lè sọ ẹ́ dòmìnira. Èmi máa ń sọ ní gbogbo ìgbà, Akíntóyè ò sọ pé òun jángẹ́lì, is not a saint, èèyàn ni. Sunday Igboho dẹ̀ sọ pángẹ́lì lòun, ṣùgbọ́n màmá yín àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ claim fún yín pé áńgẹ́lì lòun, òun lòun mọ́jù láyé, òun láńgẹ́lì ń bá sọ̀rọ̀, òun làwọn ogun ọ̀run ń bá sọ̀rọ̀. Mi ò initially mo ti sọ yín pé I will not say anything about this issue again, but it has been frequent táwọn èèyàn yín tá máa pè, tá máa disturb ẹ wo ẹ ń korí ṣe gbá ẹ ń ṣàwo. You people, you were contributing money to Onítìrí. Kí lẹ rí tó fi ṣe owó tó dá yẹn? Kí ló orílẹ̀-èdè yìí tán ti gbàdá? Ẹ tiẹ̀ demand fún lẹ́tà, àwọn lẹ́tà tẹ́lẹ̀ ẹ̀kọ́ màmá ẹ̀ tiẹ̀ post ẹ̀ fún wa kárí. At least níwọ̀n bàbí tí mo kéré mọ́ yìí, mo dispatch fún local government ibi tí mo ti ń ṣiṣẹ́ dáadáa for years, at least not less than 7 years ni mo fi ń dispatch for a whole local government. Màá receive mails, màá dẹ̀ dispatch out. Téèyàn bá kọ lẹ́tà, mo mọ bó ṣe ń dispatch lẹ́tà àti bó ṣe ń receive, ó yé mi pọ́nbélé. Fún àpẹẹrẹ, tí wọ́n bá kọ any lẹ́tà jáde láti ibi tí mo wà, tí lẹ́tà yẹn bá lọ ibi tí lẹ́tà yẹn bá fẹ́ lọ, wọ́n máa ń pè kan ní file copy or your personal copy. You cannot write a letter like that without your own copy. Wà ní copy. Sometimes you will copy some people. Wà á copy lágbájá, wà á copy tàmẹ̀dù, wà á copy tibí, wà á copy tibí. But in a case of a single person, tó bá yẹ pé èèyàn kan ló fẹ́ kọ lẹ́tà yẹn sí, you must have your own copy or your file copy. Tí copy yẹn, wàá mú the original and the copied tó jẹ́ file copy, méjèèjì ni wàá kó lọ síbi tó ti fẹ́ lọ dispatch.
Tó bá jẹ́ company ni, tó bá jẹ́ organization ni, tó bá jẹ́ union ni, ẹni tó wà ní in charge admin níbẹ̀, wàá submit ẹ̀ fún. Tó bá gbà lọ́wọ́ ẹ, á kọ sí ìsàlẹ̀ ilé tó wà lọ́wọ́ ẹ wípé "The original copy received by me." Asan yẹn akọ date. Tó bá jẹ́ company tàbí organization tó ní stamp, á gbé stamp ẹ̀ jáde, á fi lù ú gbà wípé lóòótọ́ la gba ìwé yìí lọ́wọ́ yín. Iṣẹ́ tèmi ni. Ẹ̀yin lẹ́rù parùn pa lọ́mọlúkà, mo lè máa rùn pa, ṣùgbọ́n mi ṣe lébi, ebi ò pa mí o. Ẹ understand ọ̀rọ̀ mi? Amúsàpù yà fi lù ú gbà. Bóyá jẹ́ mi ni mo fẹ́ gba lẹ́tà láti ta, màá kọ sínú eléyìí tó bá mú wá wípé "Original copy received by me." Màá dẹ̀ mú stamp council, màá lù mọ́ gbà pé lóòótọ́ mo gbà á. Lẹ́tà tí màmá yín fi submit lọ́dọ̀ ní palace queen, eléyìí tó fi submit ní Queen Palace, èyí tó fi submit ní UN àtàwọn ibi tó lòun submit sí, mo challenge gbogbo yín tẹ̀ ń tẹ̀lé, ẹni kó gbé that copy tí yín yẹn, ẹni kó gbé jáde, kárí kárí tó kọ jáde níbẹ̀, káwọn bóyá wọ́n kọ "receive by me" ọ́ kẹ́tì ẹ̀rí stamp wọn láti lè acknowledge pé lóòótọ́ àgbà ìwé tẹ́ kọ wá fún wa. Ẹ mú proof ẹ̀ jáde. I will challenge you. Èmi challenge ẹni o, Onítìrí Dúpẹ́. Ẹ̀ẹ́dẹ̀ jòkó kẹ́ ronú yín. Ó tún jáde sí, ó sọ fún yín pé àwọn fẹ́ raise 1 million. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ tún dìde, ẹ̀ tún tọ àwọn ọmọ Yorùbá lọ́tún lósì pé ká wá contribute, ká wá máa dá 1 million fún yín. Bọ̀dẹ́ gbọ́ voice note táwọn kan gbé jáde wípé àwọn ọmọ ẹgbẹ́ ṣe lóbìnrin ń tún àwọn mi ìmọye tán jẹ́ tán ti dá bí $5,000 each of them. Máa play kí nìyẹn kàn clear dáadáa ni bọ̀, máa play ẹ̀. Ẹ̀yin kan ti gbọ́ lọ́dọ̀ bàbá gbàgede, ẹ ti gbọ́ lọ́dọ̀ bàbá gbàgede ń bọ̀ í play ẹ̀ fún yín kẹ́ gbọ́.
Ẹ lákọ̀ọ́kọ́, wọ́n lè lórúkọ mi láti Texas. Mo jẹ́
Ẹni sùúrù o, ẹ jọ̀ọ́, mo fẹ́ kó connect sí speaker kẹ́ lè gbọ́. Nígbà tá a bá ń sọ̀rọ̀ fún yín, ẹ máa sọ pé rọ́là ń pa. Ẹ listen.
Lára àwọn tó máa ń san
Ẹ listen o, kẹ́ máa gbọ́ o.
owó sí ọ̀dọ̀ Màmá Mua àti Queen Koribet lórí platform wọn. Bàbá ṣe má parọ́ fún yín. Mo pẹ̀lú àwọn tó yẹ pé mi ì fi taratara gba program yẹn rárá. No, no, I must say the fact. Àmọ́ lẹ́nu 2 weeks ago tí mo bẹ̀rẹ̀ sí ń wo program yìí, mo farabalẹ̀, mo study gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá lẹ́yọ̀kọ̀ọ̀kan. Mo rí pé fact wà nínú gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ pátápátá. Torí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan kò lẹ́sìn táwọn ọmọ mi sí nílùú Texas àtàwọn ọ̀rẹ́ mi. Kò ń ṣe èmi nìkan ṣe mo wo program yẹn o, àtó márùn-ún, mẹ́fà, débi pé a ní láti invite lára àwọn ọ̀rẹ́ wa wá láti àwọn program tẹ́ ṣe. Kódà àjúwe ìkànnì yín fún wọn. Àwọn tó yà lẹ́nu wípé you have convinced me totally pátápátá.
Débi wípé mo dẹ́rù nínú ọkàn mi pé ó yẹ kí n ti máa wo program yìí ti pẹ́, bàbá. Ó yẹ kí n ti máa wò ó tipẹ́ tipẹ́ gan-an ni. Ṣé nínú platform táwa wà ní ti màmá ní tìrì àti màmá aṣọ́yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ah! Bàbá, mo mọ̀ pé a tẹ̀ ti waste owó náà, àti waste owó, àti waste owó náà, mo bàbá ti waste owó náà. Torí pé ó kéré pa àìrírú ẹ̀rí, ẹnì kọ̀ọ̀kan wá ti dá tó $5,000 sórí platform yẹn.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ń gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn ó ní? Ó kéré táwọn ti dá tó $5,000 into that platform. Ibo lówó yẹn lọ? Akíntóyè lè ń pariwo. Ẹni tó bá mọ̀ pé òun dá owó tó tó yẹn, òun ti bíhùn, ó ti dá $1,000 rí fún ẹnìkan pé ká kó fákítóyè. Ẹni tó dáwó fún, lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé nìyẹn jáde kó sọ ọ́ pé lóòótọ́ owó tó dá fún mi ò mọ kó fákítóyè. Tó o bá fákítóyè on personal ground, tó fún lówó wù ẹni kò béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé gbogbo ọmọ Yorùbá lákítóyè mọ̀ ní? Ṣé gbogbo ọmọ Yorùbá ní Ìgbòho mọ̀ ní? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ mọ̀? Òun ò lè mọ gbogbo yín, ẹ̀yin gbogbo yín lẹ́yìn mọ̀ ọ́. Ẹ máa gbọ́ lọ. Abáwí àìwí ẹni owó nìkan náà mọ̀, ẹ̀yin dẹ̀ ń gbowó ọ̀pọ̀n gbogbo eléyìí tẹ́ ti gbà yìí. Ẹ lọ wo ìyá tó bá sọ yẹ kó rí bẹ́ẹ̀ ń gbowó tó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Yorùbá Wuyì. Ẹ lọ gbọ́ tó sọ. Mo kàn ń gbìyànjú àti yẹ lọ́ra lọ́dọ̀ àwọn tó jẹ́ obìnrin nínú àwọn tó sọ̀rọ̀ yẹn ni. If not, máa ti pé Yorùbá Wuyì kó send audio sí mi, máa play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ìyá tó bá Yorùbá Wuyì ẹ̀ tó bá tó yẹ kó rí bẹ́ẹ̀ ń gbowó, ó ní nǹkan tí tó yẹ kó rí bẹ́ẹ̀ tó fojú ẹ̀ rí. Ìyẹn náà tú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àṣírí ọ̀rọ̀. Àṣírí ti ń tú, àṣírí ti ń tú, kò sí ìfipamọ́ bẹ̀ mọ́. Ẹ máa gbọ́ nìṣó.
And bí ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwa nìkan a tó 20 tí mo lè kà nìyẹn o. Tí èmi family kà, a tó 20 tó yẹ pé a ti san $5,000.
Yo, that is $100,000.
Mo ṣe gbà wípé di owó tí yóò lè béèrè mọ́.
$100,000.
Àmọ́ program yìí tẹ ṣe lẹ́nujọ́.
Ṣẹ́kù bá dọ́là máa bá play ẹ̀ nìṣó.
Lẹ́nu 2 weeks yìí, lẹ́yìn àná nìkan ṣo tó yẹ pé mo retí, mo rejú, mo rí mú tí mi ò rí program yìí wò nìkan ṣo, mo sọ pé bí ẹ ṣe program lánàá ni bóyá kí n dẹ̀ mi ò rí, torí pé mo ń ṣe follow up àwọn programs yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Àfa ń follow wípé á jẹ́ pé ẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, torí pé ní ọdún màmá wà ìwé táwa ń dá owó sí gangan yẹn nínú Texas táwa wà táwa ń dá owó sí. A kó like tí ẹnì kọ̀ọ̀kan bá fúnyàn ní $5,000 lọ́nà 20, bàbá, èlò ló jẹ́? Máa dẹ̀ bẹ̀ yín, máa rọ̀ yín, a fẹ́ kẹ́ link wa pọ̀ mọ́ bàbá Akíntóyè. Ó ṣe pàtàkì sá, ó ṣe pàtàkì fún wa láti rí pé ẹ link wa mọ́ bàbá Akíntóyè yẹn, right path tẹ́yìn.
Màá wá sáré wọlé ńbẹ yẹn. Èmi ti message bàbá gbàgede. Ẹ tí ẹ lè dọ́dọ̀ bàbá Akíntóyè, ẹ à nọ́mbà bàbá Akíntóyè ò lè dọ́dọ̀ yín. Ìdí ni wípé ara la mọ̀ àmọ́nú. Tó bá jẹ́ lóòótọ́ lẹ rí òtítọ́ yín pé kò sí kankan tí mo à ń ṣe, ẹ dẹ̀ gbàgbọ́ nínú ìrìn àjò bàbá Akíntóyè, ẹ tẹ́ bá ti padà lọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin ẹ dúró bí ibà orúkọ bàbá gbàgede, ẹ dúró gbàgede yín kẹ́ ẹ máa wo ètò lọ, ẹ máa gbọ́ àwọn nǹkan tí bí ó bá ṣẹlẹ̀, tí ìgbésẹ̀ bá wà tí olóyè Sunday Ọmọdéyẹmọ fẹ́ gbé, tí bàbá Akíntóyè fẹ́ gbé, wọ́n máa sọ fáwọn tá a gbàgbọ́ nínú wọn tá a jẹ́ media wípé nǹkan báyìí la fẹ́ ṣe o. Wọ́n á dẹ̀ sọ ọ̀nà tó máa gbà tó fẹ́ fi gbowó ẹ̀ jáde. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí ńgbà yẹn, ẹ̀ dá. Abẹ́ ìgbàláyé mi, ọyọ́ ọmọ Yorùbá, kí lẹ́ni mo sọ? Tó bá nífẹ̀ẹ́ sí ńgbà yẹn kan dá. But pé wọ́n kúrò lọ́dọ̀ mú àǹsì, wọ́n wá ń bọ̀, wọ́n wá ní kán bá àwọn pé bàbá ẹ sà, I don't want to know how rich you are. Kò sí orí ọ̀fẹ́ yẹn o. Ẹ lè connect pẹ̀lú bàbá Akíntóyè for now. Bàbá is bàbá gbogbo Yorùbá.
As a matter of fact, is our leader, is our president, is our prime minister for now. As it is. Ẹ fi bàbá lẹ̀ jẹ́jẹ́. Tẹ́ ẹ bá gbàgbọ́ nínú ìrìn àjò tó ń rìn, nínú leadership ẹ̀, tẹ́ ẹ mọ̀ pé wọ́n tàn yín bí ni, ẹ focus lórí táwa bá ń sọ. Mí ní kẹ́ ẹ wo fídíò mi, ẹ máa wo ti bàbá gbàgede lọ, ẹ gbọ́ ti Kóìkí, ẹ gbọ́ ti Yorùbá Wuyì, ẹ máa rí sense mú jáde nínú gbogbo ẹ̀. Ọjọ́ tí ṣíṣe bá wà tó yẹ kán dá owó, á tún sọ. Tí bàbá bá sọ fún wa pé nǹkan báyìí náà fẹ́ ṣe o, àmọ́ bá ṣe máa sọ o. Tó bá wá yọ nínú yín gbà yẹn, ẹ̀yin náà ẹ̀ dá. Nípa bẹ́ẹ̀, ìwà yín, ìṣe yín, bàbá ṣe ní tẹ́ ẹ ṣe lóyà tó láwa sọ̀rọ̀ bóyá ẹ máa súnmọ́ bàbá, bàbá ẹ̀ ní súnmọ́ bàbá. Ṣùgbọ́n pé a máa ṣe yín lẹ́sìn nítorí pé ti dé, rárá sà, kò sáyè ẹ̀. Mo ti sọ fún bàbá gbàgede, mo ti message wọn, kò sí tó jọ bẹ́ẹ̀ o, ẹ lè rí bàbá. Ẹ máa gbọ́ lọ.
Tẹ̀lé kankan, àwọn fẹ́ tẹ̀lé yín. A fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan ní pàtó, torí pé program mi ti complete wa pátápátá. Mo lè ṣèlérí fún yín o bàbá, láti 2 tí ń follow yín yẹn, bóyá lè ṣe program kan tí mi ò, gbogbo ẹ̀ pátápátá ni mò ń follow, tí mo dẹ̀ ń gbọ́ àwọn confirm ọ̀rọ̀ ìjìnlẹ̀ lẹ́nu yín, tí mo sì fẹ́ràn ẹ̀gbọ́n lọ́pọ̀lọpọ̀, torí pé ẹ̀ wú mi lórí, ọ̀rọ̀ yín wú mi lórí. Àwọn pé gbogbo $5,000 wa tá a sọ sínú platform yìí pátápátá làwa ti give up, tó bá mọ̀ pé tá a bá tẹ̀lé pé àwọn ò lè fún wa mọ́, àti yọ̀ǹda.
Owó yìí ti
Ẹ wá ní kí wa mọ́ bàbá wa Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. So àwa náà a lè máa tẹ̀lé yín náà right path ibi tẹ̀yìn wá yẹn, àwa náà a lè máa tẹ̀lé yín bíbá, torí pé nobody wanna be a failure sir. Nǹkan kan ò fẹ́ àfẹ́ ṣe nǹkan tó yẹ pé kò ní mú lè wá fún wa. Ẹnà pé ilẹ̀ Yorùbá ilẹ̀ wa ni, kò gbọdọ̀ dìlú onílùú bàbá, kò gbọdọ̀ dìlú onílùú. Èyí tó jẹ́ pé ẹ̀ ń ṣe òdodo yẹn, ẹ jẹ́ ká wá tẹ̀lé yín. Òdodo tẹ̀yìn ń ṣe, àárọ̀ fẹ́ máa ṣe irú ẹ̀. Tètè bá mọ̀ pé òótọ́ lè yín sọ ni, àti máa tẹ̀lé yín fọjọ́ tó ti pẹ́, torí kò máa ń wò pé kí ni máa yín sọ yìí, kí ni máa yín sọ yìí, kí ni máa yín sọ yìí. Ọjọ́ kan program.
Sẹ́rí, a lè blame àwọn people yìí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Onítìrí parí iṣẹ́ ẹ̀ ni mo sọ fún yín náà. Abẹ́òkúta ló ti ṣiṣẹ́ yẹn, ó parí iṣẹ́ ẹ̀ náà. Kò sí ni tó bá ti jáde, tó bá sọ̀rọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Máa guarantee fún yín, ẹni tí ò bá ní ìmísí Ọlọ́run tàbí kó ní tọ́lọ́run tì lẹ́yìn, á fọ́ fún un. Yàtọ̀ sí bóbìnrin yẹn ń lo tibítibí, ó tún personally, that woman get sugar coated mouth. Ẹnu ẹ dùn bí iyọ̀ ni, ó dùn ju iyọ̀, iyọ̀ òdò ṣúgà. Ẹnu ẹ dùn ju ṣúgà lọ. Kò sí ni torí tìrí bá sọ̀rọ̀. Mo sọ fún yín náà, ẹ̀yin èèyàn mi, and I still, ó sì ń gbọ́n. Onítìrí, àwọn bàbá méjì tán jàbúrò fún ìyá tèmi ni wọn ò kì í kí mi mọ́, tó ò kì í dá sí mi mọ́, all because of Onítìrí. I message them, mo dẹ̀ sọ fún ọmọ ní rántí pé mi àtẹ̀yìn ti mara ká tó mo ní tìrí o, mo ti ń sọmọ yín kó ní tìrí tó dé. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ máa wá dictate fún mi báfi tí bá tẹ̀lé Onítìrí. Kò possible. As old as I am, I think I should be able to think for myself and make a decision. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé Onítìrí ni mo gbọ́dọ̀ tẹ̀lé. Èmi rí ìtẹ̀yìn ò rí, èmi rí, mi ò ní lè tẹ̀lé with many reasons. Ṣé ẹ̀gbọ́n táwọn eléyìí sọ? Wọ́n lówó táwọn dá síbẹ̀, àwọn ti fọ̀gọ́nù ẹ̀, ó ti lọ. Eléyìí tó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ ná jẹ́ ńbẹ̀, ó ti ná. Ọ̀hún jẹ́ wàá mọ̀bí tó wọ́wọ́. Àṣírí yín ti tú. May 29 ti dé. Ṣe bẹ́ẹ̀ lẹ́ fẹ́ ṣèjọba fìdí ẹni ẹ tún ti sún di May 29. Ṣé ẹ jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ẹ máa wòran?
Òkúta ẹṣin ẹsẹ̀ ti yọ jáde, ó máa tójú gbó, àtòjú onílé, àtẹjú olódò. Ẹ gbọ́.
Nǹkan lẹ ṣe mímọ program náà tẹ ṣe láàrin 2 weeks tí mò ń sọ yìí. Mo wá rí i pé ah ah ah, máa bá rẹ̀ sọ́ọ̀dì yín, mo ń bá àwọn ọ̀rẹ́ ìdájọ́ ń sọ́ọ̀dì yín. Kódà àwọn pàṣẹ wà láàmì lè bá jẹ́ pé wọ́n ti bàbá tí pàṣẹ bàbá bá ń jẹ́ Akíntóyè ògbó lẹ́yìn tẹ̀lé tó àwọn tó bá jẹ́ ìlẹ́yìn màmá wa mua àti ìpín iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀ àti kúrò lẹ́yìn wọn pátápátá, àfi máa tẹ̀lé yín torí òótọ́ ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu yìí, ó ṣe wá láǹfààní. A rí àwọn kókó kòkó kókó kan dìmú nínú ọ̀rọ̀ tẹ̀yìn ń sọ. Bàbá, a rí àwọn kókó kòkó kókó kan tẹ̀yìn ń sọ, wọn la rí dìmú, a sì fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀. Báti tẹ̀yìn ń ṣe yẹn, ẹ̀yà máa tẹ̀lé yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ bàbá, kò ní burú fún wa bàbá. Ẹ jọ̀ọ́, a ní ìdí nọ́mbà bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Ìgbòho. Bàbá nílò ẹ̀ gan lọ́pọ̀lọpọ̀.
Ẹ lè rí nọ́mbà o.
Lọ́pọ̀lọpọ̀. Ẹ má jẹ́ ká tún dáwọ́ nù, ẹ ṣàánú wa.
Ẹ lè rí nọ́mbà o.
Ẹ ká tún dáwọ́ nù. A fẹ́ tẹ̀lé yín, a fẹ́ tẹ̀lé ipa yín tó yẹ pé your program has convinced us pátápátá totally.
Bàbá Gbàgede, ẹ sọ fún wọn kó má tẹ̀lé yín, kó tẹ̀lé Yorùbá Nation. Tó bá dẹ̀ dá wọn lójú pé Yorùbá Nation làwọn fẹ́ tẹ̀lé, kán dúró, kán máa wo bó ṣe ń lọ, kán máa wo bó ṣe ń lọ, kán máa polongo, kán máa pariwo. Tó bá lówó tó fẹ́ dá ẹnì kan, tọ́jú ẹ̀ síbì kan. A sọ bẹ́ẹ̀ fọ́nrẹ́ wa kan gbà kan pé ẹ sì farabalẹ̀ nípa owó dídá, wọn ò gbọ́. So eléyìí náà gbọ́ sí i, ẹ sọ fún kó tọ́jú owó ẹ̀ náà. Tó bá tàsìkò, á rí òtítọ́, á mọ bí tó òtítọ́ wà, á gbowó yẹn jáde. Ní ẹ bàbá, ẹ bá wa sọ fún Akíntóyè ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni for now. Sunday Igboho ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni for now. Òótọ́, wọn nílò iṣẹ́ tó wà nílẹ̀ tó nínú tí tó gbọ́dọ̀ ná owó sí, ó wà, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù. Bàbá mi, ẹ sọ fún wọn pé káwọn náà máa bá ṣe lọ, káwọn máa ṣe lọ bó ṣe máa ń ṣe, kán máa wo fídíò yín, kán máa post, kán máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation fáwọn tí ò tí ì mọ̀ sí i, kán tọ́jú owó wọn náà. Nígbà bá tó àkókò, iṣẹ́ rere tán bá ń ṣe, ìgbésẹ̀ tán bá ń gbé ló máa determine bóyá wọ́n á pàdé Akíntóyè or not. But bàbá, for now, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nọ́mbà yẹn ò gbọ́dọ̀ kúrò lọ́dọ̀ yín, torí tẹ́ ẹ bá fún wọn ní nọ́mbà tán bá Akíntóyè pé, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò lẹ́yìn. Ọmọlúkà ni mo ń jẹ́ o. Yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Yóò lẹ́yìn o. Ẹ gbọ́dọ̀ release nọ́mbà for anybody. Ṣé ẹ mọ̀ pé àwọn eléyìí, wọ́n bá bàbá Gbàgede sọ̀rọ̀ ní bàbá record? Èmi ò mọ record ṣe. Bó o pè mí dọ̀là, mi ìmọ̀ ṣe. It has never been kó ẹ ti rí mi tí mo dédé sọ ẹnìkan pè mí, mo dẹ̀ mú record ẹ̀ wá fún yín. Ìwọ tó bá mọ̀ pé mo ṣe irú ẹ̀ sí ẹ yóò lè, you can come out and prove it. Mi ìmọ̀ ṣe. It's not that I'm not intellectually capable to do that or technically or technologically capable. I know how to do it, but it's not in my spirit. I don't do it. Many people náà, àfiwọ́ tó bá send the message sí mi, voice note, ó yàtọ̀ sí pé o pè mí, mo record ẹ̀. I don't know how to do that. Ṣùgbọ́n mo ń guarantee yín wípé majority àwọn tó ń pè tó sọ pé ọ̀dọ̀ Onítìrí sún àwọn ibi tí mò ń sọ fún wọn, òun ni mo sọ fún yín yìí o, bàbá Gbàgede. Wípé ẹ lọ, tó bá jẹ́ pé lóòótọ́ ibẹ̀ sùn yín, ẹ fẹ́ kúrò, ẹ̀yin ẹ lọ máa báṣẹ́ Yorùbá Nation lọ. Àníkẹ́ wá sọ̀rọ̀, àníkẹ́ wá polongo, àníkẹ́ wá ṣe anything. Tí wá ní pé ẹ gbàgbọ́ nínú tẹ́lẹ̀, gbàgbọ́ nínú ẹ̀, Yorùbá ní gbogbo wa ń jà fún. Yorùbá àwa ò ìdé mi tẹ́bi sọ mí pé mo ti di media Akíntóyè àti media Ìgbòho ni wípé mo mọ òtítọ́. I will never stand anywhere kẹ́ máa insult Sunday Adéyẹmọ, kẹ́ máa insult Professor Banji Akíntóyè. Èmi Ọmọlúkà, mi ò ní tolerate ẹ̀ fún yín, torí lóore ọmọ Yorùbá làwọn méjèèjì. Kò sí tẹ́lẹ̀ jẹ́ lọ. Ẹ bá dá $100 million fáwọn méjèèjì kan jẹ́, kò tó ìtàwọn méjèèjì ńlá kọjá nítorí ọmọ Yorùbá. Ẹ lè insult wọn lójú mi nígbà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Màá bá yín wọ̀ ni, torí ẹ ní bàbá tí yín sílé tẹ́ gbé sílẹ̀. Ẹlẹ́gbọ̀n, ẹ̀gbọ́n tí yóò ṣe jáde kó sọ̀rọ̀, ẹ̀gbọ́n tí yóò ṣe gbéra jáde kó lọ sínú igbó ní Ìṣẹ̀ níbi tí wọ́n táwọn Fúlàní kún, kó lọ jà, kó lé wọn jáde kúrò bẹ́ẹ̀, bí Sunday ọmọdé yẹn mọ́ ṣe ṣe lọ sí Ìgàngán tó lé Fúlàní, tí Sẹ́ríkì sọ yí pé tóun bá rí Sunday, òun máa ń gbọ̀nà òun lọ ní ikú á máa bẹ̀rẹ̀ sí ní bọ̀ òun lọ́wọ́. Ẹ láwọn tí yín náà, why can't you bring them out and let them do the same thing? Mo ń sọ categorically fún yín ni ní ibi tẹ́mi ń gbé nílùú mi, nílùú ní Àkúrẹ́, ìlú Àkúrẹ́ tẹ́mi ń gbé, mo sì rẹ́ni tó dé tó sọ fún mi categorically, láti abroad ló ti dé, tó sọ fún mi pé òun ìdá owó síbẹ̀, òun dá owó síbẹ̀, ṣùgbọ́n òun mọ̀ pé onírọ́ ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n yapa, wọ́n pè wá, but I will never record you because I am a disciplined person. Tẹ́mi bá pè ẹ́ tàbí tó pè mí, tó o bá record mi, that's your own cup of tea. Èmi mẹni tí mò ń ṣe, ọmọ bàbá mi lèmi jẹ́, ọgbọ́n òpin máa lu ọpọlọ mi, mi ní sọ tí màá sọ fún ẹ tí wàá record, tí wàá fi wá sokùn sí mi lọ́rùn. I won't tell you on phone. Èmi kẹ ẹ̀ẹ̀mẹ́ni ẹ̀ ń bá pò ní Sunny Adé wọ́n mẹ́ni oko bébí ó wọ́n mẹ́ni oko tìrìrì, wọ́n mẹ́ni oko yéyéyé, wọ́n mẹ́ni oko. Let me tell you, ẹ̀ẹ̀mẹ́ni tẹ́ bá pàdé ní bó record mi, wàhálà ẹ nìyẹn, but èmi ò ní record ẹ. Ṣùgbọ́n mò ń guarantee ní pọ̀pọ̀lọpọ̀ wọn ń pè mí. Mummy, ẹ jẹ́ pé yín padà, mo wà lórí program.
Ok, jọ pè mí o nípa.
Màá pè yín, màá pè yín, màá pè yín.
Bá mi wá.
Ẹ jẹ́ sọ reality fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ṣé ẹ ráwọn tó kóra wọn jọ? Ọ̀pọ̀lọpọ̀ wọn rí òótọ́, ẹ mọ tó ń ṣe wọ́n, ìtìjú wípé báwo la ṣe fẹ́ ṣe é, òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọn ò fi mọ nǹkan tán lè ṣe. Wíwàrà sí irú kan bí eléyìí ò dẹ̀ kí n tijú wá wá tó bá jẹ́ lótìtọ́ ló dúró fún òtítọ́, you stood by the truth, wàá kúrò níbi tó bá há sí tẹ́lẹ̀. Àwọn kan ò tí ì pàpàrí ọ́kì náà, ibẹ̀ làwọn kan dẹ̀ ti ń pè wá lápọ̀lápọ̀ pé a ti ṣe mistake o, ó dàbẹ́ ni kóbìnrin irọ́ ló ń pa o, èké ló ń ṣe o. Èmi sọ fún yín, ẹ mọ̀ pé mo ti sọ ńgbà kan rí, mo ní bẹ́ẹ̀ ṣe wà yìí, èèyàn tèmi lẹ jẹ́. Onítìrí ló ní sugar coated mouth tó fi tàn yín lọ, tó gbogbo yín dẹ̀ gbà bẹ́ẹ̀. Èmi yàtọ̀, ọ̀tọ̀ ní oore, ọ̀tọ̀ ní jàǹgbára. Tí n bá jà jàǹgbára mi, my loyalty is for Yorùbá nation. Tí n bá rí tí Akíntóyè Bánjí Akíntóyè tó bá ṣe nǹkan tí màá fi sọ̀rọ̀ lẹ́yìn, ẹ mọ Ọmọlúkà máa jáde máa sọ. Kò sí nǹkan tí àyà lápò anybody fẹ́ fèlè ṣe, máa sọ. Ṣùgbọ́n torí pé mo jọ́ ọmọlúwàbí, kàkà kí wọ́n gbé wọn wá sórí afẹ́fẹ́ kí n yẹ̀yẹ́ wọn gẹ́gẹ́ bí leader tẹ́yìn kan ń ṣe, mí ní gbé wá sórí afẹ́fẹ́ wá yẹ̀yẹ́. Máa fi ọmọlúwàbí yẹn máa fi lọ bá a, máa dẹ̀ sọ, "Bàbá, ẹ ṣe àwọn nǹkan báyìí, kò tọ́nà, kò yẹ kó rí bẹ́ẹ̀." Tó bá wá di pé àwárí sọ ẹ̀hẹ́n, tó wá débi pé bóyá ká jáde sórí afẹ́fẹ́ la lè jáde sí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ọmọlúwàbí tèmi ò bá ti sọnù, tó o bá ṣe tó yẹ kí n fi bá ẹ sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́, máa bá ẹ sọ̀rọ̀, àfi tí wọ́n fúnra ẹ bá gbé sórí afẹ́fẹ́. No, ọmọ Yorùbá, ẹ ronú láròjinlẹ̀, ẹ wò bóyá ibi tẹ́ ẹ wà yìí o, bóyá ibi tó tọ́ ni tàbí kì í ṣe ibi tó tọ́. Pẹ̀lú gbogbo owó táwọn pípọ̀ ìsọ̀kan tí wọ́n nìkan náà sọ fún yìí o, wọ́n láwọn tó bíi 20. Nígbà táwọn bíi 20 láwọn ti dá bíi $5,000, àárín nínú wọn tá ti dá ju 5,000 yẹn, àárín nínú wọn tó jẹ́ pé lè má tí ì tó bẹ́ẹ̀, approximately kan ṣàgbé wọn ní $5,000. That is more than $100,000. $100,000, ṣé àmọye tó jẹ́ lẹ́nìí ní Nigeria money? That is about 73 million naira. ₦73 million làwọn yẹn nìkan ti dá. Ẹ mọye tó ń change náírà ni.
Tí dọ́là. Àwọn yẹn nìkan ni o. Ẹ wo iye àwọn tó tún ti dá o. Mo sọ tẹnìkan fún yín tó pè mí tó lóun fẹ́ fún mi lówó, tó ti dá bíi 2 million síbẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Oní $500, $700, kíní kan $1,000, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́n ṣe ń dá nìyẹn o. Torúbìnrin yẹn lẹ́nu ẹ dùn. Kò sí ẹni tí ò bá ní mi sí Ọlọ́run, tí ò ní mi sí Ọlọ́run, tí ò láwọn àjẹsára kan, kò sí bóbìnrin yẹn ṣe máa sọ̀rọ̀ tó bá tẹ̀ etí ẹ̀ gbọ́, máa garanti ẹ̀ pé wàá fọ̀ fà ó máa fọ́ fún ní sá. Bàbá gbàgede tó sọ yìí, bàbá, ṣé bàbá gbàgede ò fọ́ fún Onítìrí ni? Bàbá gbàgede fọ́ fún Onítìrí, ṣùgbọ́n bàbá yẹn màdúrà ń gbà. Bàbá mọ kéwú ké, bàbá yà bọ́ sórí àwọn gbàdúrà, ó kéwú ní ojú bàbá bá ṣí. Àṣẹ rálẹ̀ tí mo fẹ́ máa tẹ̀lé láyé kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ mọ̀ náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣé mo parọ́ ni? Bàbá tiwa ni bàbá gbàgede, bàbá tẹ̀lé, bàbá fọ́ fún, bàbá fọ́ fún náà. Sọmọlúkà ò fọ́ fún ni. Ìgbà táwọn kan ń challenge mi lọ́dọ̀ bàbá tuntun, èmi ní bàbá ìjọ o, gbogbo wa la jọ fọ́ fún Onítìrí. Èmi gbé Onítìrí wá bá yín lóòótọ́, èèyàn kan náà ló gbé wá bèmí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ Yorùbá, èèyàn kan náà ló gbé wá bá mi. Ẹni tó gbé wá bá mi wà l'Amẹ́ríkà, òun ló introduce gbogbo Ọmọlúkà. Ẹni yẹn gbé wá bá mi, ó ti kọ́kọ́ gbá ẹni yẹn dáadáa, ọ̀rọ̀ dídùn kí yẹn tó direct ẹ̀kọ́ Ọmọlúkà lòun trust. Nígbà tó tún dàdọ̀ Ọmọlúkà, ó tún sọ̀rọ̀ dídùn, ó mú mi mọ́lẹ̀, inú mi dùn. Mo ní à ọ̀dọ̀ bàbá Akíntóyè yá. Mo tún direct ẹ̀ sọ́dọ̀ Akíntóyè. Inú bàbá Akíntóyè náà dùn. Bàbá ní ó yá, ọ̀dọ̀ àwọn media yá. Bàbá tún fúnra ẹ̀ fà, ó tún fà láwọn media lọ́wọ́. Àwọn media náà, inú wọn tún dùn, ó tún lò wọ́n. Gbogbo wọn tún gbé oníkálukú bẹ̀ sí ní post ẹ̀ nínú program wọn, bẹ̀ sí ní publicize ẹ̀. Àwọn náà polongo ẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí, kò sẹ́ni tó mọ Dúpẹ́ tẹ́lẹ̀. Gbogbo media pápátá ó lọ, gbogbo wọn tó dump wọn ní kò sí tán jẹ́. She says she cannot trust any one of them. Ó dump wọn. Ah, àǹtí Dúpẹ́, ẹ good bàjẹ́. Ẹ dẹ̀ prove Èkó fún gbogbo, ẹ dẹ̀ prove pé Èkó ni yín fún gbogbo ọmọ Yorùbá. Ó má dẹ̀ ga gan o, àǹtí Dúpẹ́. Àǹtí Dúpẹ́ le gan o. Ẹ dẹ̀ lo Èkó, ẹ lò fún everybody. Ẹ mọ̀ pé orí Délé Táíwò àbí Kújọrẹ̀ tó kọrin yẹn, ó pẹ́ mi rántí, ó ní ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló gbọ́n, tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni bàbá ọ̀bọ, ìwọ ni màmá ọ̀bọ, ìwọ ni màmá ọ̀bọ, ìwọ gan ni lágídò. Tó bá rò pé ìwọ nìkan ló gbọ́n jù, you just believe you are wise. Oh, wise mama. Àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ orogun ló jẹ́ kó korí bomi gbóná, ó ti korí sómi gbóná. Dúpẹ́, ó lè escape ẹ̀. Ẹni tó bá bí alákùbà bá alákùbà bá ẹ̀dá nínú gbogbo èyí tẹ̀ tẹ̀lé, ẹ jáde kẹ́ sọ̀sọ́kùsọ̀sọ́ Ọmọlúkà kó má ti dọ́dọ̀ mi ni o. Tí n bá gbọ́, máa fún yín lésì, máa fún yín jẹ ni. Ẹ máa lálẹ́ ẹ pè máa àjọ wa pe alálẹ̀ wọn, àmọ́ ẹni tí alálẹ̀ máa jẹ́ nínú ìmàdé yìí. Ṣe bá ṣírí yín ti ń tú gbogbo ẹ, ojú gbogbo yín ti, ojú yín ti, ó ti túká báyìí. Ẹ lọ́kọ́ èèyàn ọmọ Yorùbá, wọ́n ti gbé gúrùpù ṣe yẹ kó rí bẹ́ẹ̀ tó ní kálukú ti bínú. Wọ́n bínú ṣuṣuṣuṣuṣuṣu pé ara rẹ̀ ti rún, kí ló dé? Ẹ kàn gbówó lọ́wọ́ wa, ẹ kàn gbówó lọ́wọ́ wa, ẹ dẹ̀ pariwo fún wa, ẹ dẹ̀ ń tàn wá jẹ. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Wọ́n ti gbé gúrùpù ṣe yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti gbé tì. Wọ́n ti gbé gúrùpù ṣe yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti gbé tì. Wọ́n ò jẹ́ kẹ́nìbọ̀dì sọ̀rọ̀ wọlé mọ́, torí pọ̀rọ̀ yẹn ti ń lé, ó ti ń lágbára. Bó dẹ̀ ṣe ń wọlé làwọn èèyàn ń jù síta fáwa tí ẹ ó yẹ kó yé wa. Ah, wọ́n jù jáde ní gbìí gbìí. Black Lion náà, gómìnà Ogun State, gómìnà àwọn bàbá gbàgede. Bàbá gbàgede, gómìnà yìí, òun náà ti gbé gúrúùpù ẹ̀, ó ti gbé tì. Ìgbà tọ́rọ̀ ti fẹ́ pa wọ́n. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ jẹ́ bàbá mi power tap, kò ní bàjẹ́ fún yín. Wọ́n ti gbé gbogbo ẹ̀, wọ́n ti gbé tì. Bàbá gbàgede, gómìnà yìí ti họ o, ó jápa o. Gómìnà yìí jápa dànù dànù. Bàbá gbàgede, gómìnà yìí jápa, ó họ.
Yóò yẹ kó rí bẹ́ẹ̀. The queen of the coast, queen of hell, queen ọ̀run àpáàdì, queen coast, queen inú omi, queen jápa. Màmá queen, mọ́ bínú jáde, queen tiẹ̀ yàtọ̀, ó yàtọ̀ sí queen tiwọn. Abẹ́ ẹ̀gbọ́n ni the queen, the first lady and the governor, they have japas. Wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀ nígbà tó rí pọ̀rọ̀ ti jáde. Wọ́n ti pa, kí ló ti pa fún why náà fi jẹ́ káwọn èèyàn sọ mind wọn? Why? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ mú òótọ́ ẹ̀ ní jẹ́ sọ ọ́. Anyway, ẹ jẹ́ sáré fún lórí tí mo dẹ̀ fẹ́ kẹ́ sọ ni pé lórí àwọn tó confess báwọn ti dáwó dáwó kó ti sún wọn, báwọn fẹ́ padà sọ́dọ̀ bàbá, wọ́n máa ń béèrè nọ́mbà bàbá. Ẹ sọ opinion, èmi ti sọ mind mi o. Ìwọ tó o bá rí mi pè, ẹ bẹ̀ sí ní pè wọlé. Tó o bá rí mi pè, ẹ kọ jáde nínú comment pé Ọmọlúkà, fún wọn ní nọ́mbà, jẹ́ kán bá bàbá sọ̀rọ̀. Ọmọlúkà, má fún wọn ní nọ́mbà. Èmi ti sọ mind tèmi, kò sí nọ́mbà o. Akíntóyè ló fi nọ́mbà yẹn lẹ́bọ̀ tẹ́ pè wọlé. If there is any other thing you wanna say, nọ́mbà tẹ́ máa tẹ̀ pè sí rèé, mo ti pín ní ẹ̀: 07046092484, 07046092484. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, kẹjẹ ká gba ìpè bíi méjì mẹ́ta, ká dẹ̀ round up, ká máa bá lè wa lọ. Àwa ti sọ o. Ìwọ tó o bá múgùn, tó o ya múgùn, tó o ya pọ̀ dẹ̀, o gbọ́ gbogbo ohun tá a sọ. Wọ́n láwọn tó fẹ́ raise $1 million. Tó bá wù ẹ́, lọ bẹ̀ kó lọ dá owó ẹ. O sanwó ọmọgàn ni o. O sanwó ọmọgàn. Ismaili Kayus, ọ̀dọ̀ ẹni ò ti sí volume o. Check from your place, check from your place. Yes, I'm certain about my volume here. Ká fún fóònù ní volume. Wí mọ̀mọ́, which one of the phone? Ẹ gbọ́ mi báyìí? No volume rárá sà. Ẹ gbọ́ mi? Ah, kí ni ń ṣẹlẹ̀? Ó yẹ kẹ́ ẹ gbọ́. Adébáyọ̀ Yusuf ó ní don't give anybody baba's number. Good. Okay. Loud and clear, that is good. Ọmọ wa AK, that is good. Thank you. Ẹ pè, ẹ jẹ́ ká gba pè kan àbí méjì. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ̀yin tèmi ní TikTok, kò ní bàjẹ́ fún yín. Ó yá, ẹ jẹ́ máa rọ́wọ́ yín, ẹ máa power tap, ẹ máa power tap ẹ. Ẹ jẹ́ ká wọ 5K ká tó máa lọ, ká wọ 5K likes ká tó máa lọ ní mò ń gbìyànjú láti sọ. Tó o bá dẹ̀ tí follow mi ní TikTok yẹn, lọ rí ipò follow mi right now. Ẹgbẹ́ òsókè, àgbádùn yín o.
Ọmọlúkà, ẹ kú ètò.
Bàá mi, kò ní bàjẹ́ fún yín láéláé.
Ọlọ́run a máa fún gbogbo àṣẹ lápapọ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọlámilékan Ṣòwò ló ń sọ̀rọ̀.
Ẹ̀yin tèmi ní sọ́bọ̀, Ọlámilékan Sọ́bọ̀.
First time to call you.
Àwọn eléyìí dúró tọmọlúkà láti bẹ̀rẹ̀. Over 3 years náà ti bá mi bọ̀.
Ẹ kú.
Kò ní bàjẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run àgbo àdébídàfẹ́.
Ẹ tẹ̀síwájú. Àmì àṣẹ Èdùmàrè.
Mo alẹ́ àná ni mo wo program Bàbá Gbàgede mọ̀. So mo dẹ̀ pick nọ́mbà wọn. Mo wá wò pé tí mo bá ní pé kí n pè wọ́n lálẹ́ yẹn, òní inú tó máa dàbí nizan orílẹ̀ èdè ṣú ní, but bóyá ká mi lára tó ó wá di láàárọ̀ yìí, àwọn ní the first person ló kọ́ pè láàárọ̀ yìí.
Good.
Unfortunately, ẹnìkan gbé, àwọn kan ló gbé, so mo rán ẹni yẹn sí wọn pé kán jọ ká má fún ẹnìkankan ní nọ́mbà àwọn bàbá yẹn o. He may be setting according to ojú tèmi fi wo báwọn nípa ẹni sọ̀rọ̀.
Yes now, wọ́n lè set wọn wá.
Ìgbà tẹ́yìn sọ̀rọ̀, wọ́n ní
Kò ní ẹ má bínú sà, kò ní bá ṣe set fóònù lọ sọ́dọ̀ bàbá Akíntóyè ni tí ẹ̀mí Ọlọ́run dá rẹ̀ tí bàbá yẹn pé má lo fóònù yìí.
bẹ́ẹ̀ ni tó fi wà lọ́dọ̀ yín tó fi ń bínú pé báwo lẹ ṣe máa lo fóònù.
Ẹ wọ́n fẹ́ fi monitor bàbá.
So tẹ bá rí
Ẹ lọ wo tí ẹni tó mú fóònù wá yẹn, ẹ lọ wo tí tó ń pa lẹ́ni. Ó ti ṣẹ́pè fún Akíntóyè, ó ti ṣẹ́pè fún ọmọ, ó ti ṣẹ́pè bí ara tó dẹ̀ send fóònù sàkíntóyè.
mo àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ àrùn ni.
Àjàkálẹ̀ àrùn ni. Imagine that.
Ṣé ń gbọ́ mi sà? Tẹ bá ní kẹ́ wọ́ọ̀ṣì báwọn gbọ́n ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín jàre.
Ẹ bá wọ́ọ̀ṣì báwọn mímọ́ ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Yes, ó wà, ó ní bákan bákan nínú, ó wà suspicious.
Wọ́n sì ń give respect, wọ́n sì ń give respect fún onídàrú.
Ó ní
Tó bá fẹ́ pe onídàrú, wọ́n á ní mọ́mí wa.
Mọ́mí. So ó wà suspicious, honestly, èmi gan mọ̀.
So àwọn kò ń ṣe àwọn ìgbé ẹ̀rọ iṣẹ́ ní bí àwọn gbọ́kànlé òun rán wá ni mo lè 100% mo lè fọwọ́ sọ̀yà. Àwa mélòó la ti rí bàbá Bánjí Akíntóyè àgbàdo kò ní Nàìjíríà?
Bí o.
Àdé ń ṣiṣẹ́ tó ní kálukú ní agbára láti ṣe tó kò dìgbà tí so òun tó ń fẹ́ rí Sunday Igboho àti bàbá, ìjọ wo ló ń ti rí sórí Dúpẹ́ Onídìrí sórí rí? Tó bá fẹ́ rí bàbá Bánjí Akíntóyè, kó kọ́kọ́ lọ rí Dúpẹ́ Onídìrí náà, kó mọ ibi tó ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ó dàrọ̀.
Ẹ ṣeun bàbá mi, ọ̀rọ̀ lẹ́sọ, ẹ ò kúrọ́. Kọ́kọ́ lọ, ẹ lọ, ẹ̀yin tẹ́ ẹ pariwo, ẹ lọ bá Onítìrí rí, kẹ ẹ kọ́kọ́ tiẹ̀ kí. It may be a setup because those people, they are so desperate that they can do anything. Mo ń sọ fún yín categorically nípa fóònù tí Àjàkáyé send wá. Fóònù tájàkáyé send wá, that phone was bugged. Wọ́n bug ẹ̀ so that kò sí movement Akíntóyè, wọn á mọ̀. Anywhere tó bá lọ, wọ́n á mọ̀. Anything tó bá ṣe, wọ́n á mọ̀. Èmi ò kúkú mọ̀ anything nípa ẹ̀. Èmi ń lo fóònù nígbà bàbá lòun ò fẹ́ pé kí n máa lò. Èmi ń lo fóònù ni. Kì í dẹ̀ ṣe pé bàbá kan dídì sọ pé ẹ àwọn kan fẹ́, ẹ̀mí Ọlọ́run ni. Nígbà tí bàbá sọ pé Ọmọlúkà lọ máa lo, inú tèmi dùn pé mo lo fóònù. Ìgbà tí mo lọ sí ibi tí mo ti máa format fóònù yẹn, làṣírí ṣẹ̀ tó sí mi lọ́wọ́. I just intentionally don't want to see anything, torí èèyàn máa ń ṣe nǹkan torí ọ̀la ni. That phone was bugged kán ba lè máa mọ movement bàbá, gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ọwọ́ wọn gbogbo ẹ̀ la máa wà. No wonder tí woman yẹn kò sí fóònù yẹn náà. Ẹ lọ wo ojú tó fi bàbá ń pa lẹ́ni. Ìwọ tó fẹ́ràn bàbá tó lè send fóònù sí, ẹ lọ wo ojú tó fi bàbá yẹn pa. Ó ní bàbá tiẹ̀ o, mo ti sọ fún ó máa ya wèrè gbẹ̀yìn ni. Ọ̀rẹ́ nìkan ti ya wèrè, Àjàkáyé ti ya wèrè, ó ti ya wèrè. Ẹ lọ sọ fún pọ́mọlúkà sọ bẹ́ẹ̀ pé mo ló ti ya wèrè, ó ti yà á. Ó bí bàbá ńlá kó ẹ̀dá kó wá kojú tèmi, wọn ò bí dáa, ó ti ya wèrè, ṣèbó bímọ. Ẹ kúrò, ẹ pè mí jọ 07046092484, 07046092484. Ẹ pè, ẹ pè, ẹ pè. Our time is almost up, so our time is almost up.
A ti wà committed sí program yìí báyìí. Ṣùgbọ́n bàbá, ẹ ṣeun kan fún lórúkọ mi lẹ́ẹ̀kan sí nílùú Texas. College làwọn tèmi máa ń pè mí, màá tún máa pè yín bó bá ṣe jẹ́. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá òun làwa fẹ́. Ìtẹ̀síwájú bí Yorùbá ṣe máa dúró òun làwa fẹ́. Ìtẹ̀síwájú sí ohun rere ní ilẹ̀ Yorùbá òun la fẹ́. Ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun bàbá gbàgede, mo dúpẹ́ o. Ẹ ṣeun gan. Tó bá ṣe jẹ́, ẹ yọ̀ọ́, ẹ lè kàn sí mi lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe gan. Yorùbá Nation kò ní bàjẹ́, agbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè 07046092484. It is possibly kó jẹ́ set up. Èmi ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ mo ti ń tẹnu mọ́, kò sáàyè fún nọ́mbà bàbá sẹ́yìn. Wọ́n everywhere, gbogbo ibi ló ṣáà ń gbóná náà. Kí ló dé tí ò ní gbóná gbàtà bá kọjá ẹ̀ ní tòótọ́? Why no go gbóná? Ẹgbẹ́ òsókè, à ń gbádùn yín.
Hello, Bàbá Lúkà.
Ẹ ṣé o.
Ọtún wọn jẹ́ ìyẹn ìwọ́n gbè.
Thank you.
Yorùbá àti bẹ́ẹ̀ pẹ̀lú ìjọba. Ṣé rí àwọn tó pèsè ní program bàbá gbàgede mọ̀ lánàá ní àti padà lọ́wọ́? Nínú ọ̀rọ̀ wọn náà ni ìyẹn ti máa ń tẹ́tà fẹ́ wá sí. Ọ̀rọ̀ bàbá gbàgede máa ti ṣe láti lálẹ́ àjọ wà ń bẹ̀ ni. Bàbá gbàgede máa ti clear ẹ ti clear ara wọn. Pé wọ́n tó bá jẹ́ tó bá kò lẹ́yìn ilé ẹni tí ìlú lóòótọ́, o ò nílùú láti pe nọ́mbà kó fẹ́ ní nọ́mbà ìlú àti Akíntóyè lọ pé èyí tó wà kò sí agitator tí ò sí lẹ́ tó jó lóòótọ́ tó fọ́lọ́ àwọn bàbá Bàbá méjèèjì pé ò ní ìdí àjọpọ̀ fẹ́ níbi àtúntò anẹ́bà pé òun bàbá gbàgede máa tẹ̀lé pé òun ní nọ́bẹ̀ nìkan kan lọ́nà méjèèjì ò bá wọn sọ̀rọ̀. Bàbá yẹn ti dìgbé ààrẹ lálẹ́.
Ó ti dáa.
Kò dúró tó nǹkan tó ní láti fẹ́ sọ fún lórí ètò
Ẹ jù báyìí lọ, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. No number for them. Ẹ jẹ́ káwọn lọ, kán lọ ẹ̀hẹ́n, kán lọ ṣiṣẹ́ wọn.
àbí ẹni
Wọ́n máa ṣe, ẹ máa báṣẹ́ Yorùbá lọ, kò nídìí wàhálà. Kò pọn dandan kẹ́ ẹ dọ́dọ̀ Akíntóyè.
àbí ẹmọdé sẹ́mẹ́ni tó sọ̀rọ̀ sẹ́mẹ́ni tó sọ̀rọ̀ sẹ́mẹ́ni tó sọ̀rọ̀.
Ọmọ Yorùbá mélòó nínú 60 million Yorùbá tán declare, mélòó ló lọ́dọ̀ Akíntóyè? Rárá, mi ò mẹ́ni tó sọ̀rọ̀.
Ẹni tó sẹ́ni fọ́tò mọ́tò ẹ̀sìn torí àwọn tó fẹ́ ọkùnrin tí mo fẹ́ ìbánisọ̀ máa mọ́tò ara wọn mọ́ bàbá ní bàtẹ̀ ẹ̀sìn lẹ́nu náà tó ṣe ẹ̀kọ́.
Okay. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you. Mob Bank, God will bless you. You are welcome, my brother. You know say me, I no like fight, but ogun làwa ń jà nílé tíá. Ẹ̀rù bá àwa, ẹ̀rù ògbódò. So ẹ káàbọ̀. That will be all for today. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹran lọ́mọ, program ẹ di ọ̀la. Èmi tí ẹ fẹ́ challenge ọ̀kan lọ́mọ. Ó ti sọ̀rọ̀, ó ní 200,000 ló fi ń pààyàn, ṣùgbọ́n èmi ò pààyàn rí, mi ì sì ní pààyàn, but èèyàn lè kú látara mi. Ó lè kú. Èèyàn bá forí sọ àpáta, ọ̀ràn. Àpáta forí sọ ẹyin, ọ̀ràn náà ni. So béèyàn bá kú látara mi, ó yàn láti kú ni, but èmi ò ní pààyàn, mi ì ní pààyàn, ṣùgbọ́n mo bá forí sọ mí tó kú dédé ni. Lọ́dún kan níbi tí mo ti ń ṣiṣẹ́, àwọn corper tó wá serve, àwọn corper yẹn wọ́n ti níra wọn sínú, inú ti bí kan, ó ti sọ pé ìjọ́ tán bá já tán bá parí lòun máa dí pẹ̀lú ẹ̀. Ọjọ́ tí wọ́n parí eléyìí tó máa ń ṣe, kí náà pé orientation camp, ọjọ́ tó parí orientation camp wọn gangan gangan tó ṣe tán tán lọ lé ẹ, wọ́n ti parí, kì í ṣe orientation camp, wọ́n parí service. So wọ́n wá ṣe send forth fún wọn ní ibi tí èmi ti ń ṣiṣẹ́. Níbi tó ti ṣe send forth yẹn, àṣé ìkan ti ní kejì ẹ̀ sínú, ó wá lọ bá ẹnìyẹn, ó dẹ̀ di orí, "I don dey warn you, so you no dey, you no hear." Ó dẹ̀ di mú bí eléyìí, ó dẹ̀ sẹ́ nígbò gbọ́à. Bó ṣe sẹ́ nígbò bí eléyìí, ẹni tó sẹ́ nígbò ó wá dúró bẹ́ẹ̀, ó wá ń wòran. Ẹni tó sẹ̀yìn ń gbò dẹ̀ ṣubú lulẹ̀. Wọ́n rò pé ó ń ṣeré ni, ó kú gbé o. Eléyìí ń ṣètò iwájú ibi tí mo ti ń ṣiṣẹ́ gangan ni o, inú ibi tí mo ti ń ṣiṣẹ́. Ẹni tó sẹ̀yìn ń gbò ó kú gbé o. Àwọn kọ́pà tó kù wá dúró, wọn láwọn adé court pé fúnra ẹ̀ ló para ẹ̀, kò sẹ́ni tó pa á. Ǹjẹ́ rí? So ó kú ni tó fẹ́ kú látara ẹni yẹn ni, kì í ṣe ẹni yẹn ló pa á, torí kò bá jà, kò lù, kò sá nígi, kò sá lọ́bẹ̀. Èmi ò ń pààyàn, mi ò pààyàn rí. I am a very gentleman to the core. Kò sí tó bá ti yàtọ̀ sí pé mo dé láti ibi tí mo ti wá tí màá jẹ, tí mo wọnú ilé mi, tí mo sùn, tí mo ṣeré pẹ̀lú àwọn ọmọ, ó parí, ó parí o. Mi èmi, I'm not a person like that. But ọ̀kan lọ́mọ ó fẹ́ prove pé òun mọ̀rọ̀, ó fẹ́ prove pé òun mọ̀yàn, kò dẹ̀ mọ̀yàn, kò dẹ̀ mọ̀rọ̀. Ìtàlákọ̀rí ẹ̀fẹ́ jẹ ló wá, àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́, gbogbo láti gbọ́. So mo ń bọ̀ wá fún lọ́la, kì í sọ̀rọ̀ kan lọ́mọ la wá sọ lẹ́yìn ọ̀rọ̀ onídọ̀tí ni. And that will be all for today. I want to appreciate every one of you. Ẹ̀yin tèmi ní Facebook, bóyá máa pín, ẹ dẹ̀ máa kọ, ẹ ti mọ nǹkan tí mo máa ń fẹ́ kẹ́ ẹ kọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Tí mi ìbá rí 10 yín, mi ò ní parí ẹ̀. Ẹ̀yin ti TikTok, ay Olúọmọ, ó yá, má dáwọ́ ẹ̀ dúró, máa tẹ̀ lọ, máa tẹ̀ lọ. God will bless you. Máa tẹ̀ lọ. Ògúndòkun Arẹwà, ó yá, ìwọ náà bẹ̀rẹ̀, máa tẹ̀ lọ, máa tẹ̀ lọ, máa tẹ̀ lọ. Má mi pín mọ̀mọ́, ṣé ẹ ti bá mi pín? Kún ọmọ ọmọlára, ṣé ẹ ti pín ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá? Yáyáyáyá, mọ́tò pẹ́, ẹ̀mọ́ ọkọ́, ẹ̀mọ́ ọkọ́. Mọ́mí ọmọlára, ṣé ẹ ti pín? Ẹ̀yin tí YouTube, ṣé ẹ ti ń pín bẹ́ẹ̀ yẹn? Ó yá, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ire ni mo fẹ́. YouTube, ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín. Last call àwa nìyí o, lẹ́yìn eléyà àgbékọ́ mọ́.
Ìyá Ọmọlúkà ló ti mọ̀ tó sọ̀rọ̀ àtọ̀rọ̀ lórí prógámù ọ̀rọ̀ lórí ọ̀kan lọ́mọ yẹn mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ó dọ̀la, ẹ má sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, ẹ má sọ̀rọ̀ lé lórí lẹ́nìí.
Tẹ́rí ẹ sọ̀dà ọ̀dà.
Ọ̀la la fẹ́ ṣiṣẹ́ ṣó lórí ọ̀rọ̀ kan lọ́mọ. Ẹ pè lọ́la yẹn, ṣe gbọ́.
Wọ́n ti sọ fóònù bàbá pawó ni a ti gbọ́ lórí prógámù fóònù bàbá pawó ni.
Ó pòwó ni, ó ti yé wa, ó ti yé wa, ẹ má wọrí.
Ó ti sọ mọ́ lára rẹ̀.
Ó ti sọ.
Ó ti tẹ̀lé bọ̀ sí ara rẹ̀.
Ó ti bẹ́ẹ̀ ni.
Bá a fà ní ìsìn. Ó ti tẹ̀lé bọ̀ sí ara rẹ̀.
Kò mọ kíní kankan ni. Ẹ ṣe, a máa pàdé lọ́la. Ẹ ṣeun. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọjáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́, kẹ́ máa pín, kẹ́ máa ṣí ẹ. Ẹ jẹ́ kó mọ́ ọ lọ, ẹ jẹ́ kó mọ́ ọ lọ. Ẹ mọ́ sí ẹ rẹ̀, ẹ mọ́ sí ẹ rẹ̀, ẹ mọ́ bá mi sí ẹ rẹ̀, ẹ mọ́ like rẹ̀, ẹ mọ́ sí ẹ rẹ̀. Ẹ̀yin ti TikTok, ó yẹ kó lè wọ 5K likes ó yá. Ẹ̀yin Facebook, ó kù mẹ́ta kó pé, ó kù mẹ́ta kó pé, ó kù mẹ́ta kó pé, ó kù mẹ́ta kó pé. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá yín kù mẹ́ta, ó kù mẹ́ta kó pé. Ó yá, TikTok, ó yẹ ká lè wọ 5K. Ó yá, ẹ máa bá mi la, ẹ máa la, àti lọ nìyẹn. God bless you, thank you so much. Ẹ̀yin YouTube, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, mi tí ì rí o. Yes, ok, mo ti rí méjì, mẹ́ta, mẹ́rin. Ok. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ògo ni fún Jésù lókè ọ̀run. Hallelujah.